Ẹ káàsán bí báyìí mà. SARS ni wá láti Ìkẹjà. This is my ID card. Ẹ ra mà. Ẹ ra mà. Wọ́n pa obìnrin kan sádùúgbò láti bí oṣù 2 sẹ́yìn.
Continue.
So àwọn suspect tí a mọ̀, àwọn mẹ́rin ni wọ́n, méjì tí wá escape nínú wọn. Àwa wá fọ́n sádùúgbò láti máa wá wọn kiri, ṣùgbọ́n bí mo ṣe wá dé bíbá ẹ̀, mo á wo face yín pé ó jọ ìkan láàrin wọn. Ẹ kàn gbójú ló kí n snap yín, kí n kàn send ẹ̀ sáré àwọn ọ̀gá wa lọ́fíìsì. Ẹ wá mà, ẹ wá mà, ẹ wá. Ẹ káàsán, ẹ káàsán bí mà. Ẹ jọ̀ọ́, SARS ni wá láti Ìkẹjà. This is my ID card. This is my ID card.
Continue.
Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, wọ́n pa obìnrin kan sí ẹ̀yìn àdúgbò yìí nìkan bí oṣù kan sẹ́yìn. Ẹ̀hẹ́n, so àwọn suspect tí a mú, àwọn bíi mẹ́rin ni, méjì tí wá escape nínú wọn báyìí. So mo rí i pé face yín, ẹ̀yin gangan, ẹ̀yin face yín jọ ìkan nínú àwọn tó sá lọ yẹn. Ẹ̀hẹ́n, mo fẹ́ snap yín, so màá kàn send ẹ̀ sí àwọn ọ̀gá wa ní Ìkẹjà.
Ẹ má fọ́ọ̀kù mi o, Ọlọ́run ní jẹ́ ẹ wọ́n fẹ́ fọ́ọ̀kù mi. Ọlọ́run ní jẹ́.
Ìyá ẹ̀ dà.
Ṣé ìwọ náà tún ẹ̀yà tún ṣe jù lọ?
Ẹ̀yin wo káyọ̀ ìgbìlẹ̀ àwọn abẹ ẹ máa sáré ju tiwọn lọ. Ẹ mọ̀ tá a sọ ni.
Èmi àsáré.
Bàbá mi.
Ó yọ kílẹ̀ sọ fún Mi.
Mi.